Iná roro ní sawo ojú alẹ́, òòrùn yànrànyànràn awo àgbálẹ̀dẹ̀, ìkàkàràkàǹkà ọmọ yèyé olókun, ojú ìkàkàràkàǹkà kì í ríbi lálẹ́ odò, ìrẹ̀tẹ̀ ọ̀fún má jẹ́ kójú wa ó ríbi. Ejò méjì ń jà lókè, wọn á ṣera wọn wéréké wéréké, wọn á ṣera wọn wèrèkè wèrèkè. Adífá fún àgbò gìrìmọ̀yàn lọ́jọ́ tí ń lọ rèé tẹ̀kú nífá. Àgbò gìrìmọ̀yàn, ìwọ ló tarùn nífá. Kí kó má sì wá pa àgbò gìrìmọ̀yàn, àrùn kó má sì wá mú àgbò gìrìmọ̀yàn. A ò ní kúkú àìtọ́jọ́, àrùn kò sì ní ṣe wá láṣẹ Èdùmàrè. A máa tẹ̀síwájú nínú ìtàn Ìjàpá àti Àtíòro tí à ń bá bọ̀. Ní ọjọ́ kejì ni Ìjàpá bẹ̀rẹ̀ iṣẹ́. Ó mú ọmọ kìíní, ó kọ́ ní ilà dáradára. Ó mú ọmọ kejì, ó pa á, ó sè é, ó dáná iṣu, ó gún iyán jẹ, ó sì fi ọmọ Ọ̀ọ̀ni jẹ iyán lájẹgbádùn. Ní ọjọ́ kejì, Ọ̀ọ̀ni dé láti wá wo ibi tí ó bá iṣẹ́ dé. Ó kan Ọ̀ọ̀ni kan ilẹ̀kùn. Ìjàpá sáré wá pàdé Ọ̀ọ̀ni ní ẹnu ọ̀nà. Ó sì kìlọ̀ fún Ọ̀ọ̀ni pé ìwọ kò gbọdọ̀ wọ inú ilé o, nítorí pé bí ẹnikẹ́ni bá wọlé bẹ́ẹ̀, gbogbo iṣẹ́ ilà kíkọ náà ni yóò bàjẹ́ pátápátá. Bí o bá fẹ́ wo díẹ̀ nínú iṣẹ́ náà, o ní láti dúró sí ìta, èmi yóò fi hàn ọ́ níbẹ̀. Ọ̀ọ̀ni sì gbà bẹ́ẹ̀ sí Ìjàpá lẹ́nu. Ìjàpá wọlé lọ, ó mú ọmọ kìíní tí ó ti kọ ní ilà dáradára, ó sì fi hàn Ọ̀ọ̀ni. Inú Ọ̀ọ̀ni náà dùn dáadáa. Ó kí Ìjàpá kú iṣẹ́, ó sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ní ọjọ́ kejì, Ìjàpá tún pa ọmọ Ọ̀ọ̀ni kan jiyán. Ọjọ́ kọ̀ọ̀kan ni ó ń ṣe báyìí tí ó ń fi ọmọ Ọ̀ọ̀ni jẹ iyán lájẹgbádùn. Nígbà tí ó di ọjọ́ karùn-ún, Ọ̀ọ̀ni tún dé láti wo bí iṣẹ́ náà ti ń lọ. Ó sì na ohùn ké sí Ìjàpá torí pé Ìjàpá ti kìlọ̀ fún un pé kò gbọdọ̀ wọ ilé. Ìjàpá sì tún mú ọmọ tí ó kọ ní ilà lákọ̀ọ́kọ́ han Ọ̀ọ̀ni. Inú Ọ̀ọ̀ni sì tún dùn. Nígbà tí ó fẹ́ máa bá ayọ̀ èyí lọ sí ilé, Ìjàpá sọ fún un pé iṣu mi ti bùṣe o, kí o yára ru òmíràn wá kí ó má bàa di pé iṣẹ́ dúró. Kí ni Ọ̀ọ̀ni gbọ́ èyí sí? Kíá ló ti lọ ru ọ̀pọ̀lọpọ̀ iṣu míì wá. Bí ó ti di ọjọ́ keje ni Ìjàpá bá tún nawọ́ sí ọmọ Ọ̀ọ̀ni àkọ́kọ́ tí ó kọ nílà, ó sì fi jẹ iyán. Lẹ́yìn èyí, ó wá kó gbogbo egungun àwọn ọmọ Ọ̀ọ̀ni tí ó ti pa jiyán jọ sí ojú kan. Ó ṣí ilẹ̀kùn, ó bọ́ sí ìta, ó ń retí Ọ̀ọ̀ni pé Ọ̀ọ̀ni fẹ́ẹ́ dé. Oúnjẹ àdídùn tí Ìjàpá jẹ ní ọjọ́ méje yìí ti mú kí ó tóbi tó ìlọ́po méjì bí ó ti wà tẹ́lẹ̀ kí ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ilà kíkọ àwọn ọmọ Ọ̀ọ̀ni. Kò pẹ́ púpọ̀ tí Ìjàpá ti dúró ní ìta ni Ọ̀ọ̀ni dé. Ìjàpá sì fún un ní àbọ̀ pé tó, mo ti gbìyànjú o, torí pé ajíbẹ̀pọ́nlá ṣe díẹ̀ ló lè. Mo ti parí iṣẹ́ ńlá tí o gbé fún mi. Ó sì dára lọ́pọ̀lọpọ̀ tí a kò lè fẹnu sọ tán. Mo kìlọ̀ fún ọ pé bí mo bá fún ọ ní kọ́kọ́rọ́ ilé, o ní láti ṣe sùúrù lọ́pọ̀lọpọ̀ kí o tó wọlé o, kí o sì jẹ́ kí n lọ jìnnà dáadáa kí ó tó di pé o ṣí ilẹ̀kùn náà wọlé, kí ilà náà kó má baà bàjẹ́. Ọ̀ọ̀ni dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ̀. Ó san owó ribiribi fún un nítorí iṣẹ́ ilà tí ó ṣe fún àwọn ọmọ rẹ̀ méjèèje. Ìjàpá fi sílẹ̀, ó yára bá tirẹ̀ lọ. Bí Ìjàpá ti rìn jìnnà ni ó rí ọkọ̀ ojú omi kan tí atukọ̀ rẹ̀ jẹ́ adití ènìyàn. Ṣùgbọ́n Ìjàpá ṣe àpèjúwe sí i, ó sì wọ ọkọ̀ náà. Ọ̀ọ̀ni ṣí ilẹ̀kùn, ó wọlé ní ìrètí pé òun yóò rí àwọn ọmọ rẹ̀ méjèèje tí wọn yóò ti di arẹwà nípa ilà tí Ìjàpá Kọ wọ́n. Ṣùgbọ́n ó rí ogunlọ́gọ̀ egungun àwọn ọmọ rẹ̀ tí ìjàpá ti fi jẹ iyán fún odidi ọjọ́ 7. Ọ̀ọ̀ni fi ìdí jálẹ̀ lẹ́ẹ̀kan náà, ó sì di ọwọ́ mọ́ orí. Ó ní, "Yéèpà! Irú iṣẹ́ tí ìjàpá ń ṣe kiri nìyí tí ó fi já sínú odò níjọ́sí tí mo fẹ́ pa jẹ, tí ó sọ fún mi pé olólà ni òun, àti pé òun pilẹ̀ mọ̀ọ́mọ̀ tọ̀ mí wá láti bá mi kọ àwọn ọmọ mi ní ilà ni." Ọ̀ọ̀ni kò tilẹ̀ dúró ti ilẹ̀kùn tí ó fi bẹ̀rẹ̀ eré sísá ní àsádijú láti lépa ìjàpá. Bí ó ti gbé ojú sókè, ó rí i pé ọkọ̀ tí ìjàpá wọ̀ ti fẹ́rẹ̀ dé èbúté. Ó ké pe atukọ̀ pé kí ó dúró de òun. Adití sì ni atukọ̀ yìí, kò gbọ́ nǹkan tí Ọ̀ọ̀ni ń sọ. Ṣùgbọ́n ó rí i pé Ọ̀ọ̀ni ń yanu sọ̀rọ̀, ó sì ń juwọ́ sí òun. Ó wá béèrè lọ́wọ́ ìjàpá pé, kí ni ẹni tí ń sáré bọ̀ tí ó sì ń juwọ́ sí wa ń wí? Ìjàpá ki ẹnu bọ̀ ọ́ létí tí ó sì sọ fún un pé ohun tí Ọ̀ọ̀ni ń wí ni pé bí kò bá yára wa ọkọ̀ lọ sí èbúté, pípa ni òun yóò pa jẹ. Kí ni atukọ̀ gbọ́ èyí sí ni ó bá múra sí ọkọ̀ wíwà, ó sì yára gúnlẹ̀ sí èbúté ní kíákíá. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ eré, Ọ̀ọ̀ni bá wọn ní èbúté, ó sì fi ìrù ìdí rẹ̀ na ọkọ̀, ọkọ̀ sì fọ́ yángá yángá. Bí Ọ̀ọ̀ni ti gbìyànjú láti ki ìjàpá mọ́lẹ̀ ní ìjàpá yára kó sínú ihò alákàn. Ọ̀ọ̀ni na ọwọ́, ó na ẹsẹ̀ sínú ihò náà, ṣùgbọ́n ọwọ́ Ọ̀ọ̀ni kò tẹ ìjàpá. Lẹ́yìn tí ó ti ṣe wàhálà títí, ó rẹ Ọ̀ọ̀ni. Ní ibi tí ó ń gbé ń sinmi lọ́wọ́ ni èrò mìíràn ti sọ sí Ọ̀ọ̀ni lọ́kàn, tí ó sì pinnu pé fífín ni òun yóò fín iná mọ́ ìjàpá tí yóò fi jáde síta, tàbí kí ó kú sínú ihò alákàn náà. Gbogbo àròyé tí Ọ̀ọ̀ni ń ṣe lórí ìpinnu rẹ̀ ni ìjàpá ń gbọ́ nínú ihò. Bí Ọ̀ọ̀ni ti fi ibẹ̀ sílẹ̀ láti lọ mú ohun tí yóò fi dáná wá ní ìjàpá ti rọra yọ́ kẹ́lẹ́ kúrò nínú ihò alákàn náà, tí ó sì sápamọ́ sí abẹ́ ìràwé ní ibi tí kò jìnnà sí ibi ihò náà, kí ó lè mọ irú ìjàmbá mìíràn tí òun yóò tún ta fún Ọ̀ọ̀ni. Kò pẹ́ púpọ̀ tí Ọ̀ọ̀ni fi padà dé, tí ó sì da iná ńlá sí ẹnu ihò náà. Bí ó ti ń ṣe èyí lọ́wọ́ ni ìjàpá yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde, tí ó sì fi gbogbo agbára rẹ̀ ti Ọ̀ọ̀ni lu iná lójijì, tí Ọ̀ọ̀ni sì lè tọ́ọ̀kì lẹ́sẹ̀kẹsẹ̀ sínú iná. Ìjàpá sì kó gbogbo iná náà lé lórí kí ó lè jiná dáadáa. Lẹ́yìn tí Ọ̀ọ̀ni ti jiná tán, ìjàpá dì í, ó sì gbèrú, ó ń bá tirẹ̀ lọ. Tó ibi láti dánu dúró nínú ìtàn ìjàpá àti àtíòro, a tún máa tẹ̀síwájú ní inú fọ́nrán míì. Ẹ má gbàgbé láti máa wo ìkànnì Otasansan TV lórí YouTube, kẹ́ ẹ dẹ̀ máa comment, kẹ́ ẹ máa share, kẹ́ ẹ dẹ̀ máa subscribe sí ìkànnì Otasansan TV láti máa gbádùn àwọn ìtàn àmúṣọgbọ́n tí a fi síta lórí ìkànnì wa.